Gbogbo ìgbà tí mo bá ti fẹ́ẹ́ lọ́ọ́ jalè, mo máa ń béèrè lọ́wọ́ Ifá, Adésànoyè ló sọ bẹ́ẹ̀. Ọmọkùnrin ẹni ọdún 16 kan, Adésànoyè Monday, ló ti wà níkàáwọ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo lórí ẹ̀sùn ìdígunjalè tí wọ́n fi kàn án. Ọmọkùnrin tó wá láti ìlú Òkìtìpupa ọ̀hún wà lára àwọn afurasí ọ̀daràn 48 tí wọ́n ṣàfihàn wọn ní olú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2024 yìí. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu alákòóso Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adeleye, lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ pé Monday jẹ́wọ́ pé Ifá lòun kọ́kọ́ máa ń bá sọ̀rọ̀ nígbàkúùgbà tóun bá fẹ́ lọ́ọ́ jalè. Ó ní Ifá ni yóò tóun sọ́nà tí yóò sọ fóun bóyá ẹni tóun fẹ́ lọ́ọ́ jà lólè lówó lọ́wọ́ tàbí kò ní. Nígbà tí akọ̀ròyìn Aláròye ń fọ̀rọ̀ wá afurasí ọ̀hún lẹ́nu wò, àlàyé tó ṣe fún wa ni pé.
So kíní ifá yẹn sìn, ọjọ́ tí mo lọ bì kan, wọ́n wá ní kí n lọ gba fá. Mo wá ní báwo ni kí ifá yẹn ṣe rí. Wọ́n wá sọ fún mi pé ifá ó máa ń tọ̀yàn lọ́nà ni. Mo wá lókè, èló ni mo fẹ́ fi gba ifá? Wọ́n wá ní kí n lọ mú 500,000 wá. Mo wá bẹ èèyàn yẹn pé kó gba 400, ó dẹ̀ gba 400 fún mi. Ìyá mi, ìgbà tí mo fẹ́ lọ gba fá, ìyá mi wà ń bẹ̀. Mo dẹ̀ ní mo ní pẹ̀tẹ̀bí, fádà mi náà dẹ̀ wà ń bẹ̀. Wọ́n dẹ̀ kó fáwọn, wọ́n dẹ̀ ṣe fáwọn, wọ́n dẹ̀ ṣe fún mi. Ìgbà tó ṣe fáwọn fún mi, ẹni wá sọ fún mi pé wọn ò fi kíní jalè o, ó ní kí n má fi jalè o. Ó ní nǹkan tí kíní wúlò fún ni pé tọ̀nà bá díjú, ó ní mo lè fi béèrè. Pé tọ̀nà bá ti díjú, ó ní mo lè fi béèrè. Ó ní ó dẹ̀ fi ń gbà yàn lẹ̀ ni. But kíní yìí sì kí gan ẹ̀, mo gbà lọ́wọ́ èèyàn ni, mi dẹ̀ tí fi jalè rí. Mi tí fi gba àwọn kan rí. Ọjọ́ tí mo gbà ń sìn, ọjọ́ tí mo gba kíní gangan, ọjọ́ ẹ̀ mo lọ, ọjọ́ ẹ̀ gangan ló mú mi, tó ń bá kíní lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pé kíní kíní yìí ń ṣiṣẹ́ fún, mo dẹ̀ sọ fún wọn pé ọwọ́ èèyàn ni mo ti gbà pé kì í ṣiṣẹ́ mi ìyín rí.
Ìgbà tí ìwọ gbà, kí ló fẹ́ fi ṣe?
Mo kàn gbà lọ́wọ́ èèyàn, mi sọ pé mo fẹ́ fi ṣe nǹkan.
Kí lè rògbà tó fi gbà á? Kí ló ní lọ́kàn tó fi gbà á lọ́wọ́ ẹni yẹn?
Mo ní mo fẹ́ lọ fi gbowó lọ́wọ́ èèyàn yìí.
Mo wá lọ fi jalè.
Mo fẹ́ lọ fi jalè bẹ̀ tí mi ti fi jalè.
Olè mélòó ni ìjà kọ́wọ́ tó tẹ̀
Ṣé kíní?
ẹ́ tó ti jà gan kan àti
Mi jalè rí lọ́jọ́ ayé mi o.
Ibo ló jówó lẹ́ẹ̀kan ló jí 65?
65,000 ni mo jí.
Níbo ló ti jí?
Ọwọ́ ẹ̀gbọ́n mi.
níbo ló ti níbo nílùú nílé wo nílùú wo?
Ilé ẹ̀gbọ́n mi ni.
Níbo?
Mo ní náà kì í ṣàkúrẹ́ lọ́dọ̀ mi ní ìgàn Òkìtìpupa ní Òpà.
Lákùrẹ́ ń bẹ àbí ní níbo? Ok.
Ọjọ́ ọ̀tọ̀ nínú bá a ṣe máa ń fi ojú àwọn afurasí ọ̀daràn léde. Tí ẹ bá wòye dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ilé ni àwọn afurasí ti máa ń wọ̀ táwọn èèyàn bá lọ ilé ìjọsìn lọ́jọ́ Sunday, táwọn èèyàn bá lọ síbi iṣẹ́. Ìgbà tí wọ́n á fi délé, àwọn alọ́kólóhunkígbe yìí wọ́n á ti débẹ̀. Ó wá pọ̀ débi tí nígbà tí a fi lọ ọ̀gágun wa tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, Honourable Lucky Orímisàn Ayédàtiwa. Wọ́n wá pa á láṣẹ fún wa wípé bá a ṣe bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ tó jẹ́ wípé gbogbo kọ̀rọ̀kọ́ńdù ìpínlẹ̀ Ondo lọ́mọ Àmọ̀tẹ́kùn wà láti gbófinró, wọn ní ká padà sí látọ̀lá lọ. Lénìí òun la wá launch nǹkan tá à ń pè ní Operation Safe Grounds gẹ́gẹ́ bí ìdarí tí ọlọ́lá gómìnà tó darí wa. Ìtumọ̀ yìí ni wípé lóòrèkóòrè àti ní gbogbo ibi láti máa rí àwọn ọmọ ogun Àmọ̀tẹ́kùn láti gbáradì wípé aburú kankan kò ṣẹlẹ̀ sí wa. 48 ni àwọn tó wà níbí tí a fojú wọn léde lénìí. Lára wọn, ajínigbé wà ńbẹ̀. Lára wọn, àwọn tí ó ń ba ẹ̀rọ iná jẹ́, tó ń jí wáyà iná tà, tá a gé tá a tà, wọ́n wà ńbẹ̀. Lára wọn, adigunjalè pọ́nbélé wọ́n pọ̀ ńbẹ̀. So gbogbo wọn yìí, àwọn ló jẹ́ 48.
Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.